Ọpẹ́ o, bàbá Priscilla Òjó wà níbi ayẹyẹ ìgbéyàwó ọmọ rẹ̀ tó wáyé nílùú Èkó. Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ níbẹ̀. Gbogbo èèyàn ni wọ́n ti ń garùn tí wọ́n sì ń retí pé bóyá bàbá tó bí ọmọ òṣèré ilé wa ní Priscilla Òjó yóò yọjú síbi ìgbéyàwó ọmọ rẹ̀, èyí tó ń wáyé lọ́wọ́lọ́wọ́ nípìnlẹ̀ Èkó báyìí. Wámúwámú ni bàbá ìyàwó dúró, ó ní nǹkan làájẹ́ ó ṣe ló sì fọ̀rọ̀ náà ṣe. Inú ọ̀pọ̀ èèyàn ló sì dùn pé bàbá yìí kò dàwátì lọ́jọ́ ẹ̀yẹ ọmọ rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé òun àti Ìyábọ̀ Òjó kò sí papọ̀ mọ́ gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Ṣé ńgbà tí wọ́n kọ́kọ́ lọ sórílẹ̀‐èdè Tanzania nínú oṣù kejì ọdún yìí láti lọ́ọ́ ṣètò ìgbéyàwó tibẹ̀ làwọn èèyàn ti ń bú ọkùnrin yìí. Wọ́n ní kò ṣojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí bàbá ni kò ṣe yọjú síbi ìgbéyàwó ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan yọ sùtì ẹnu sí Ìyábọ̀ Òjó pé òun ló ń ṣe bàbá tó tún ń ṣojúṣe ìyá fọ́mọ náà. Bó tilẹ̀ jẹ́ pé ọmọbìnrin tó ń lọ sílé ọkọ náà jáde tó sì sọ pé òun àti bàbá òun máa ń sọ̀rọ̀ dáadáa àti pàjọṣepọ̀ tó dáa ló wà láàrin àwọn. Ọ̀pọ̀ èèyàn ní kò gbàgbọ́ tí wọ́n sì ń sọ pé tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó yẹ kọ́kùnrin yìí wà níbi ìyàwó àkọ́bí rẹ̀. Ṣùgbọ́n bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, ètò ìdáná ìgbéyàwó náà ń lọ lọ́wọ́. Bàbá Priscilla, ìyẹn ọkọ Ìyábọ̀ Òjó tẹ́lẹ̀, wà níjókòó tó sì ń ṣojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí bàbá ọkọ ìyàwó. Kì í ṣe pé ó wà níbẹ̀ nìkan kọ́, aṣọ kan náà lòun àti Ìyábọ̀ Òjó jọ wọ̀, aṣọ òfì kan náà tí wọ́n sì jọ jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wọn tí wọ́n ń ṣe gbogbo ètò bó ṣe yẹ. Bẹ́ẹ̀ ni tọkọ-tìyàwó tẹ́lẹ̀ náà ń rẹ́rìn-ín, táyọ̀ sì hàn lójú wọn. Àfẹni tí ó bá pẹ̀gàn àjànàkú ni yóò sọ pé òun rí nǹkan fìrí. Bá a bá rẹ́rìn ká sọ pé a rẹ́rìn. Ó yẹ Ìyábọ̀ Òjó àtọmọ rẹ̀ tá ò bá ní purọ́. Aṣọ òfì tó jíire lobìnrin náà kó sí. Ìyàwó pàápàá dùn wò nú aṣọ òfì búlù tóun àtọkọ rẹ̀ jọ wọ̀. Aṣọ kan náà nìyábọ̀ Òjó àti ẹ̀gbọ́n ọkọ ìyàwó wọ̀, táwọn méjèèjì sì dùn wò nú aṣọ ọ̀hún. Ẹrù àná táwọn ọkọ ìyàwó kó wá kọjá bẹ́ẹ̀. Iṣu tí wọ́n kó wá fẹ́ẹ́ lè bọ́ odidi ìlú. Ó pọ̀ rẹ́kẹrẹ́kẹ́. Bẹ́ẹ̀ làwọn èso àtàwọn nǹkan ìdáná lóríṣiríṣi wà ńbẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ni wọ́n fọ̀rọ̀ náà ṣe. Àwọn mọ̀lẹ́bí Ìyábọ̀ Òjó wà ń kalẹ̀, bẹ́ẹ̀ làwọn mọ̀lẹ́bí bàbá ìyàwó náà ò gbẹ́yìn. Gbogbo wọn ló fọ́ sínú aṣọ tó jíire tí wọ́n sì ń rẹ́rìn-ín músẹ́ tí ayọ̀ hàn lójú wọn dáadáa. Lásìkò ètò ìdáná àti mọ̀mí-mọ̀ yìí níyàwó kúnlẹ̀ tí Ìyábọ̀ Òjó sì gba ọwọ́ rẹ̀ mú tó ń rọ̀jò àdúrà lé lórí ní kòṣẹkòṣẹ. Bẹ́ẹ̀ ni Tóyìn Abraham mú ìlérí rẹ̀ ṣẹ pé bóun ṣe ń lọ lòun ó máa bọ̀ níbi ìnáwó náà. Bó ṣe ń lọ náà ló ń bọ̀ lóòótọ́, tó sì ń jó tí ayọ̀ pọ̀ nínú rẹ̀. Aṣọ ẹbí tí wọ́n mú ni òṣèré yìí wọ̀, aṣọ náà sì rẹwà lára rẹ̀ gidigidi. Ọ̀pọ̀ àwọn òṣèré, àwọn ọ̀rẹ́ ìyàwó àtàwọn èèyàn ńláńlá ló wà níbi ètò ìdáná náà. Lára àwọn tó ti kí Ìyábọ̀ Òjó kú oríire lòṣèré ilé wa tó ti ròyìn ìyá ìyàwó ṣáájú kó ran òun lọ́wọ́, ìyẹn Fúnkẹ́ Akíndélé. Àwòrán ìyá ìyàwó àti tìyàwó ló gbé sórí ìkànnì rẹ̀ tó sì gbàdúrà fún Priscilla tó ń lọ sílé ọkọ pé, Priscilla mi ọ̀wọ́n, mo kí ìwọ àti ọkọ rẹ kú oríire. Mo gbàdúrà pé kí ìgbéyàwó yín kún fún ayọ̀, ìfẹ́ àti ìṣerere. Àmín. Sí ìwọ Ìyábọ̀ mi ọ̀wọ́n, ó jẹ́ ohun ìwúrí fún mi láti pín àjọyọ̀ pàtàkì yìí pẹ̀lú rẹ. Ayọ̀ àti ìdùnnú tí Priscilla ní jẹ́ ẹ̀rí ìfẹ́ rẹ àti ìfọkànsìn rẹ gẹ́gẹ́ bí abiyamọ. Mo gbàdúrà pé kí Ọlọ́run bùkún ìgbéyàwó wọn, kó fún wọn ní ayọ̀ ìgbéyàwó tí ó tọ́jọ́ títí láé pẹ̀lú ìfẹ́ àti ìdùnnú ayérayé. Bí ayẹyẹ náà bá ṣe ń lọ, a ó máa fi tó yín létí.